Ground opening of the 2016 edition of OJUDE OBA. And this one has been put together by Goldberg Premium Lager Beer.
Baby, please give it to me.
I would like to appreciate the support of our retailers. We do not just see them as retailers, but we see them as our partners, because without them, we cannot succeed. We urge you to make sure you keep supporting Nigerian Breweries, and we will never leave you.
On behalf of Kabiyesi Alayeluwa Oba Dr. Sikiru Kayode Adetona, I declare this beer festival for 2016 OJUDE OBA open.
Wọ́n ní go back ní ẹmu, go back ní ẹmu. Go back ní ẹmu. Wọ́n ní go back ní ẹmu, go back ní ẹmu. Lọ́jọ́ wọn Nàìjíríà bìrì sọ̀tí àlàfẹ́. Go back ní ẹmu, go back ní ẹmu, go back ní ẹmu, go back ní ẹmu. Lọ́jọ́ wọn Nàìjíríà bìrì sọ̀tí àlàfẹ́. Ẹ mọ̀ mú go back, ẹ mọ̀ mú go back. Ẹ mọ̀ mú go back o, ẹ mọ̀ mú go back. Ọtí aláfẹ́ là wà mú, ẹ mọ̀ mú. Ọtí aláfẹ́ là wà mú. Ọtí.